Awuyewuye, ariwo àti ìjà ó ti bẹ̀rẹ̀ láàrin àwọn mùsùlùmí, pàápàá àwọn àgbà àfáà lórílẹ̀‐èdè Nàìjíríà o, lórí ààwẹ̀ Ramadan tí ó ń bọ̀ ní àìpẹ́ yìí, ìyẹn láàrin ọ̀sẹ̀ 2 sásìkò tá a wà yìí, tó sì jẹ́ pé níṣe ni àwọn mùsùlùmí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa bára wọn jà, pàápàá lórí ẹ̀rọ ayélujára, lórí ìkéde tí àwọn gbajúmọ̀ àgbà àfáà tí wọ́n ṣe ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 5 nínú oṣù kejì ọdún 2026, the 5th of February 2026. Ẹ rántí pé gbogbo oṣù kẹsàn-án nínú oṣù ìjìrí, ìyẹn oṣù àwọn mùsùlùmí, ni wọ́n máa ń gbà àwẹ̀. Oṣù náà ni wọ́n sì pè ní oṣù Ramadan, èyí tí ó máa ń jẹ́ ọjọ́ 29 tàbí 30 ọjọ́, 29 or 30 days, táwọn mùsùlùmí tí wọ́n yóò gba àwẹ̀ tán, tí wọ́n yóò sì wà nínú ìṣera, ìyẹn pé wọn yóò tún sá fún gbogbo nǹkan burúkú àti nǹkan ẹ̀ṣẹ̀, yàtọ̀ sí pé wọn ò ní fi oúnjẹ, wọn ò ní fi kanu láti ìdájí títí wọ àsìkò tí òòrùn wọ̀. Ṣá o, kán tó lè mú oṣù Ramadan, òfin Islam ó jẹ́ kó di mọ̀ pé bí oṣù Shaban ní oṣù kẹjọ ní oṣù Islam bó bá ti pé 30 ọjọ́ tàbí ọjọ́ 29, ìnìkan wá oṣù lójú ọ̀run, tóṣù bá ti yọ nìkan bẹ̀rẹ̀ ààwẹ̀ Ramadan. Ṣùgbọ́n níṣe ni ẹgbẹ́ àwọn àáfàá àti ìmáàmù ilẹ̀ Yorùbá ni wọ́n kóra wọn jọ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà yìí, tí wọ́n sì kéde ọjọ́ 18 nínú oṣù kejì ọdún tá a wà yìí, the 18th of February 2026, gẹ́gẹ́ bí ọjọ́ tí ààwẹ̀ Ramadan tí yóò bẹ̀rẹ̀. Ẹni tí ó jẹ́ àáfàá àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, ìyẹn Mufti of Yorùbá land, Sheikh Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, òun ló kéde eléyìí. Bẹ́ẹ̀ ni àwọn àgbà àáfàá tó wà níkàlẹ̀, àwọn ni bíi ààrẹ ẹgbẹ́ ìgbìmọ̀ àwọn àáfàá àti ìmáàmù náà nílẹ̀ Yorùbá, Sheikh Jamiu Kéwúlérè Bello. Bẹ́ẹ̀ ni ìmáàmù àgbà ìlú Ìbàdàn, Sheikh Abdulgani Agbọ́tọmọ Kékeré náà wà lórí ìjókòó. Ìmáàmù àgbà ìpínlẹ̀ Ògùn, Sheikh Saadullah Bangbọ́lá náà wà lórí ìjókòó. Ìmáàmù àgbà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sheikh Musa Rabi Animashaun náà wà lórí ìjókòó. Ìmáàmù àgbà ìlú Oǹdó, ìpínlẹ̀ Oǹdó, Sheikh Abdulhakeem Yahya Akorede náà wà lórí ìjókòó. Alága ìgbìmọ̀ àáfàá àti ìmáàmù ilẹ̀ ìpínlẹ̀ Èkó, Sheikh Sefiudeen Adémọ́lìtàn Olówó Òrìbí, òun náà wà lórí ìjókòó. Bẹ́ẹ̀ ó ní ẹni tó jẹ́ akọ̀wé ìgbìmọ̀ àwọn àáfàá àti ìmáàmù náà, Sheikh Mustapha Adéwálé Hussein, òun náà wà lórí ìjókòó. Bẹ́ẹ̀ làwọn bíi ọ̀jọ̀gbọ́n Kamil Olóṣò, ọ̀mọ̀wé Abdulbari Adétúnjì àti àwọn àgbààgbà àfáà míì náà wà níbẹ̀. Bẹ́ẹ̀ ní gbajúgbajà àfáà ní ìyẹn Sheikh Habibullah Adam Al-Ilori, tí ó gbayé mọ̀ sí Babalágége, òun náà wà níbẹ̀. Tó fòǹtẹ̀ lu ọjọ́ 18 ní oṣù kejì ọdún tá a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí ààwẹ̀ àwọn mùsùlùmí yóò bẹ̀rẹ̀ lọ́dún 2026. Ní kété tí wọ́n kéde yìí náà máa di wàhálà àti awuyewuye ńlá tí àwọn mùsùlùmí kan tó fa ìbínú yọ, tí wọ́n ní tí wọ́n ṣe kò bá ẹ̀sìn Islam mu. Wọ́n léèyàn kì í mú àwẹ̀ sílẹ̀, kò síbi tí wọ́n ti ṣe irú ẹ̀rí ní ẹ̀sìn Islam. Wọ́n ní nǹkan tuntun, nǹkan ìgbàlódé nínú àwọn àáfàá náà ni wọ́n bẹ̀rẹ̀. Wọn ló yẹ kí wọ́n jẹ́ kí oṣù Shaban kó pé ọjọ́ 29 tàbí 30 ọjọ́ kó tó lè mú àwẹ̀, tí wọ́n sì jẹ́ pé wọ́n ní eléyìí ó tako àṣẹ ànábì àti àwọn sàábà ẹ̀, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, níṣẹ́ làwọn mùsùlùmí náà ti ń búra wọn tó ń jà lórí ọ̀rọ̀ yìí, tọ́rọ̀ ọ̀hún tó sì ti di woro sí woro, tó ti di àríyànjiyàn.